Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bismillah walhamdulillah wassalatu wassalam ala rasulillah. Gẹ́gẹ́ bí n tí ẹ béèrè nípa n tí à ń lò sí ọgbẹ́ inú. Àkọ́kọ́ náà, àkíyèsí tí a fẹ́ pera wa sí ni pé èyí tó dáa fún èmi àti ẹ, òun náà ni pé ká gbìyànjú kí á má jẹ́ kébi tí máa pa wá dáadáa náà ká tó bẹ̀rẹ̀ sí jẹun. Gbogbo ìgbà kò kàn ná pé àwọn ọmọdé, àwọn ọmọ kékeré, àwọn àgbàlagbà gan gbọ́dọ̀ mọ ní bisikíìtì ní inú àpò tí wọ́n bá ń jáde. Tí ò bá sí àyè àti jókòó jẹun, ẹ gbọ́dọ̀ ní bisikíìtì àtomi nítòsí. Débi pé ẹ jẹ bisikíìtì kẹ́ sì mumi díẹ̀ sí, ó tó. Àmọ́ kéèyàn máa fi kó máa febi panú gan, ń máa ń sábà fa àwọn àárẹ̀ tó já sí pé wàhálà ni á ṣe ká tó lè rí ìwòsàn ẹ̀. Bẹ́ẹ̀ ni. Èyí tí èèyàn fi máa wá ṣe ìwòsàn ewé, ìwòsàn àárẹ̀ míì, kó kúkú fẹ̀ẹ̀kan lo ara ẹ̀ nílò pé kó má rí irú àárẹ̀ bẹ́ẹ̀. Àwọn àárẹ̀ kan tó jẹ́ pé èèyàn ò lè ṣe kó má wà. Àmọ́ àwọn kan wà, àwọn nǹkan ní máa ń fà á o. Àwọn nǹkan tó já sí pé ó rọrùn láti fi í lẹ̀, láti tẹ̀lé, òun ní máa ń fà á. Ọgbẹ́ inú yìí bá wá ń ṣe èèyàn, ó bá ń ṣe èèyàn, inú àwọn nǹkan tí a máa ń lò sí, àkọ́kọ́ ni pé a máa ń lo ìbẹ́pẹ dúdú. Kí là ń pè ní ìbẹ́pẹ dúdú? Òun náà ni ìbẹ́pẹ tí ò tíì pọ́n àmọ́ ó ti gbó. Ìbẹ́pẹ èyí tí kò tíì pọ́n àmọ́ ó ti gbó, òun là ń pè ní ìbẹ́pẹ dúdú. Èèyàn ó mú ìbẹ́pẹ yìí, yóò ṣin ara ẹ̀ dáadáa, yóò mọ́, yóò gé kéékèèké, yóò gé kéékèèké. Tó bá gé kéékèèké ńkọ́, yóò wá yóò tún ṣìn. Èèyàn ó wá rọra tún gún díẹ̀, á gún ṣẹ́ṣẹ́ṣẹ́ díẹ̀ kan, a lè fi odó fi gún un níwọ̀nba. Á wá kó sínú casserole, nínú kòkò kan tá a fi máa ń se ewé. Tá a bá kó síbẹ̀, á bomi sí i. Tó bá jẹ́ pé omi kan la bá rí, ó dáa. Tí a bá sì rómi kan, a bá lomi lásán náà kò léèwọ̀. Á bomi náà sí i, á gbé sórí iná, á sè é, yóò ṣe bíi 30 minutes ní orí iná. Á ṣẹ̀ wá sọ̀ ọ́. Tí a bá ti wá sọ̀ ọ́ tán, á wá fi ẹ̀fun, á ti lọ ẹfun, á ti lọ̀ ọ́, yóò ti wà bí poudre. Ẹfun táwọn eléwé máa ń tà yẹn. Tá a bá dé ọ̀dọ̀ àwọn tí ń tewé ní Àgbòkú àbí ọjà ńlá, á rí rà lọ́dọ̀ wọn. Kí á lọ ẹfun yẹn, ká dà á sínú ewé náà ní gbígbóná bẹ́ẹ̀. Ní gbígbóná bẹ́ẹ̀ ni á dà á sí. Lẹ́yìn náà, á wá sẹ́ síbì kan. Èèyàn ó máa wá mu kọ́ọ̀pù kan ní àárọ̀, kọ́ọ̀pù kan ní alẹ́. Í máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú. Ó ti yé nísìn. Í máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú. Èèyàn ó máa mu kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan ní alẹ́. Ọ̀kan nìyẹn. Èkejì, òun ni pé à ń pe ewé kan ní ewé àgàtú ni wọ́n ń pè lọ́dọ̀ tiwa lọ́hùn. Yorùbá máa ń pè ní ewé Akíntọ́lá. Ó ti yé. Ewé yìí, á se ìyẹn náà, àbí kéèyàn tẹ̀ gbó, a lè sè é náà, àmọ́ gbígbó ẹ̀ máa ń ṣiṣẹ́ ju sísè lọ. Tí èèyàn ó ṣìn ín dáadáa, yóò mọ́. Á ṣìn, a ti sọ bá a ṣe máa ń ṣin àwọn ewé, torí pé a gbọ́dọ̀ máa ṣin àwọn ewé dáadáa. Débi pé káwọn kó má jẹ́ pé a ní à ń ṣe ìwòsàn, àárẹ̀ ó ti máa yí wọnú ẹ̀. Tá a bá fẹ́ ṣin ewé, a sọ pé á kó ewé yẹn sínú kinní kan, á bomi sí i, á ṣìn ín lákọ̀ọ́kọ́, á tún ṣìn ín lẹ́ẹ̀kejì. Omi kẹta tá a bá bù, á fi iyọ̀ sí i. Àbí tá a bá ní omi ọsàn wẹ́wẹ́ díẹ̀, á tà sí i. Bó bá já sí pé vinaigre la bá ní, ká bu vinaigre sí i, ká fi ṣin ewé yẹn dáadáa. Tá a bá ṣìn ín tán, á tún wá bomi míì lọ́tọ̀ tí à ní fi nǹkan kan sínú ẹ̀, á fi ṣin ewé yẹn. Á tún fi ṣìn ín ní ẹ̀kẹrin àbẹ́karùn-ún. Donc lẹ́yìn ẹ̀ ni á ṣẹ̀ṣẹ̀ wá gbo ewé yẹn. Á gbó pẹ̀lú omi, omi náà ò ní pọ̀ jù. Tí a bá fẹ́ gbo ewé, tómi bá ń pọ̀ ju ewé lọ, kì í jẹ́ kí ewé náà kó ṣiṣẹ́ dáadáa. Kómi náà má máa pọ̀ tayọ ewé. Débi pé ká rí i pé agbára la fi máa mọ̀ pé ewé ná gbó sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Donc omi náà ò ní pọ̀ jù. Á gbo ewé yẹn, á sẹ́, á mu. Téèyàn bá ń mu bẹ́ẹ̀ ní ojoojúmọ́, bíi kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lálẹ́ náà ni. Téèyàn bá ń mu bẹ́ẹ̀ lójoojúmọ́, pẹ̀lú àánú Ọlọ́run, ọgbẹ́ yẹn yóò ṣe kíni, yóò dúró.
Àwọn nǹkan tá a sì sọ yìí, tá a bá fẹ́ lò ó kéré jù ká mọ mọ́sẹ̀ 2 dúró tá a fi mọ lò tí ò ní já, tá a ní dá dúró. Ẹ̀kẹta nínú tá a tún lè lò, à ń pe ewé kan ní ewé gúre. Ẹ̀fọ́ ni táwọn èèyàn máa ń jẹ, ẹ̀fọ́ gúre. Ìmọ̀ kì í tóbi, ìmọ̀ kékeré báyìí ni wọ́n wà, kódà máa ń yọ̀ díẹ̀díẹ̀ tá a bá ń gbó. Á ṣìn dáadáa, bá a ṣe sọ pé a máa ń ṣin ewé láṣìn òun náà. Á gbó pẹ̀lú omi láàárọ̀, á sẹ̀, á mú láàárọ̀ kùtù ní o láàmú. Àárọ̀ àárọ̀ la fẹ́ máa mu òun, a fẹ́ máa mu lálẹ́. Kọ́ọ̀pù kan náà láti máa mu láàárọ̀ àárọ̀. A bá ti gbó tán pẹ̀lú omi, á sẹ̀ síbi kan, á wá fi iyọ̀ tíntín kan sí. Iyọ̀ yẹn kó mọ́ pọ̀, iyọ̀ díẹ̀ láfi sí. Donc kí èèyàn wá mu ewé yẹn, ó kéré jù náà fọ́sẹ̀ 2 ni kí èèyàn fi lò. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí bí ọgbẹ́ inú ẹ̀ ṣe lè ya wèrè tó, yóò disappear inshallah. Nínú nǹkan tí èèyàn tó lè lò sí, bóyá ká tó sọ̀kan fi kún un, òun náà ni téèyàn bá rí ewé làpálàpá. Ewé làpálàpá funfun wà, pupa wà. Èyí tó jẹ́ pupa yẹn, á wá lọ ṣí èèpo ara ẹ̀, èèpo igi náà, èèpo igi làpálàpá á ṣí, á máa jẹ báyìí. Tá a bá ń jẹ báyìí, á máa lá oyin sí i, á máa mìtọ́ ẹ̀, á máa lá oyin sí i, á máa mìtọ́ ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, òun náà máa ń ṣiṣẹ́ dáadáa fún ọgbẹ́ inú tí èèyàn bá ń lò bẹ́ẹ̀. Ká tó sọ̀kan fi kún un, à ń pe ewé kan ní ewé efinrin. A ti mọ ewé efinrin, gbogbo wa náà la jọ mọ̀. Á lọ ewé yẹn, á sá, yóò gbẹ. Tó bá ti gbẹ, á tún lọ, yóò wà bí poudre. Á wá lọ ẹfun sí, ẹfun tá a sọ tẹ́lẹ̀, á lọ sí, á lọ méjèèjì pọ̀, yóò pò pọ̀ mọ́ra wọn. Èèyàn ó mọ wá láà ní gbogbo ìgbà. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ dáadáa fún gbogbo ọgbẹ́ inú. Àwọn Ọlọ́run máa ń lò sábàbí gan. Ẹ jẹ́ á dá dúró ńbẹ̀ kí Ọlọ́run kí ó jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.